Orílẹ̀-èdè US, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́gi lé wíwọlé àwọn ẹlẹ́sìn ní orílẹ̀-èdè wọn o. Wọ́n ti ń lé wọn padà sí Nàìjíríà. Tó wá kí onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Àwọn TV níjọ́, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè US wọ́n ti ń lé ìwọ tó bá ti jẹ́ pé ẹlẹ́sìn mùsùlùmí pọ́nbélé ni ọ́, tó sì jẹ́ pé ó ti ká sọ wípé tó bá tún ti wá discover pé ó ní í ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí, kíá wọ́n máa ban visa ẹni o. Lọ́wọ́ kan wọ́n á lé ẹ padà wálé, wọn ò ní jẹ́ kó wọ orílẹ̀-èdè wọn. Látàrí kí ni ẹ ní kí ló fà á? Lórí ọ̀rọ̀ Christian genocide ni o, tó jẹ́ pé wọ́n fi ń pa àwọn Kristẹni, òun ló fà á o. Kódà ẹ má jẹ́ tàn yín, wọ́n ṣe bẹ́ẹ̀ fún Kwankwaso. Kwankwaso gan tó jẹ́ kínní gan, wọ́n ṣe bẹ́ẹ̀ fún un ní February tí wọ́n jẹ́ kó wọ orílẹ̀-èdè US. Ẹ mọ̀ pé Kwankwaso dẹ̀ ti decamp bọ́ sí ADC ń sìn. Kẹ́ ẹ lè mọ̀ pé wọn ò ṣeré. Trump ò fẹ́ gbàlejò àwọn mùsùlùmí tó ti rí i pé mùsùlùmí ní í báyìí, tẹ́ẹ̀dẹ̀ tún ti wá jẹ́ pé bóyá ó ti ní record agbésùmọ̀mí nú. Trump ń dá gbogbo wọn padà ní o, kò jẹ́ kí wọ́n wọlé, kó gbà wọ́n láyè kí wọ́n wọlé. Ẹ wo ọmọ Yorùbá, ìyẹn nìkan kọ́ o. Mo fẹ́ sọ ọ̀ká sọ fún yín pé ẹ wá gbọ́ àṣírí ìdí tí àwọn agbésùmọ̀mí fi ń pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n kó àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ ẹgbẹ́ bókobòko kan láìpẹ́ yìí, tí wọ́n dẹ̀ kó wọn, tí wọ́n kó wọn lọ rehab. In the first place, ṣé kò jẹ́ kó pa wọ́n dànù? Wọ́n kó wọn lọ sí rehab láti wò pé wọ́n fún wọn ní second chance, bóyá wọ́n máa ronú pìwàdà. Ẹ má jẹ́ tàn yín, wọ́n wá ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mọ ìdí tí wọ́n fi darapọ̀ mọ́ ẹgbẹ́ agbésùmọ̀mí. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ́wọ́ o, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní àti ọmọ ọdún 10 ni wọ́n ti sọ wọ́n di agbésùmọ̀mí tí wọ́n ti ń gbébọn. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣé wọ́n pé Gumi ti sọ rí, ó nígbà tóun wọlé tọ̀ àwọn aráabí yìí lọ, ó ní wọn ò ju kínní lọ, wọn ò ju ọmọ ọdún 10. Ó ní àwọn ọmọ kéékèèké kéékèèké ni ó pọ̀ nídìí iṣẹ́ bókobòko. Now àwọn agbésùmọ̀mí náà tún wá sọ, wọ́n ní àti kékeré làwọn ti ń bẹ̀rẹ̀ sí ní gbébọn. Ìyẹn nìkan kọ́ o. Time tí àwa ń rán ọmọ wa nílé ìwé, àwọn tí ń gbébọn fún ọmọ ọdún 10. Pábánbárì ibẹ̀ ni pé tó bá lọ sí ìlú tán lọ jagun, bóyá wọ́n jí àwọn èèyàn kó, wọn kì í pa àwọn obìnrin. Àwọn repentant Boko Haram wọ́n sọ̀rọ̀, wọ́n láwọn ò kì í pa àwọn obìnrin nítorí pé àwọn àgbààgbà àárín wọn tó jẹ́ àwọn àgbà bókobòko, tó jẹ́ àwọn àgbà gbésùmọ̀mí, àwọn ló máa ń fẹ́ àwọn obìnrin yẹn, nítorí wípé obìnrin ò fi bẹ́ẹ̀ pọ̀ nínú iṣẹ́ bókobòko. Ẹ̀ẹ́dẹ̀ máa wo, ṣe mọ̀ pé ńgbà ayé ti Jonathan tó fi kó àwọn ọmọ Chibok girls, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ wọn di ìyàwó ni tó wá ń bímọ fún wọn. Ṣe rí i pé wọ́n reproduce, wọ́n dẹ̀ ń train wọn jáde. Ìyẹn ní kọ́kọ́, torí wọ́n béèrè pé ṣé ebi àbí ìyà àbí ìṣẹ́ ló sọ wọ́n sínú ẹgbẹ́ bókobòko láti Màídúgùrí lọ́hùn ni o. Bàbá bá rí bẹ̀ tó wà ní pé ọ̀kan lára àwọn repentant Boko Haram yẹn, ó lóun ti pa ọmọ Nàìjíríà tó wọ̀ tí 100. Ó ní òun ti pa àwọn èèyàn 100, òun dẹ̀ ti fipá bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin lájọṣepọ̀. Ṣé irú ẹ̀ ló jẹ́ kí wọ́n sọ pé wọ́n tún fẹ́ filẹ̀? Ṣé irú ẹ̀ ló jẹ́ kí wọ́n sọ pé wọ́n máa ronú pìwàdà, àbí kí wọ́n yẹgi fún gbogbo wọn, kí wọ́n wulẹ̀ pa wọ́n? Nígbà téèyàn kan sọ pé òun ti pa èèyàn 100, wọ́n jẹ́wọ́ gan.
Àwọn repentant Boko Haram wọ́n sọ̀rọ̀. Ṣé ẹ ti rí ìdí tó fi jẹ́ wípé àwa gan ni ìṣòro ara wa? Nígbà tẹ́ ẹ ti gbá àwọn bókobòko mú tọ́dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ tún sọ pé ẹ kó wọn lọ rehab, kí lọ́ọ́ rehab bí kò ṣe pé kọ́ kúkú ṣèdájọ́ wọn lójú ẹsẹ̀, kí gbogbo àwọn yẹn gba ìdájọ́ wọn? Ìyẹn máa lè gí ìbẹ̀rù sí ọkàn àwọn tó tún ṣiṣẹ́ láabi yẹn. Ara rí tá fi pariwo rẹ o wípé a ní láti dìde ká gbára wa, a ní láti dìde ká gbára wa. Yìí náà, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn lọ́jọ́, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Ẹ̀yin náà rí, ẹ wo àwọn US, wọ́n ban àwọn Miyetti Allah wípé kó má wọ orílẹ̀-èdè tàwọn mọ́. Àwọn yẹn ò ṣe sọ pé àwọn Miyetti Allah máa ronú pìwàdà. Aláwa Nàìjíríà gan-an ní ìṣòro ara wa. Àwọn US wọ́n ban Miyetti Allah, wọ́n ní kó má wọ ìlú wọn mọ́. In the first place, kí ni Miyetti Allah náà fẹ́ lọ ṣe ní US tí ó bá ṣe pé wọ́n tún fẹ́ lọ explore, wọ́n tún fẹ́ lọ máa tẹ̀síwájú nínú ìwà ìpànìyàn wọn, wọ́n tún fẹ́ máa lọ bẹ̀ lọ máa pààyàn? Ṣùgbọ́n àwọn yẹn yarí mọ́ wọn lọ́wọ́, wọn ò gbà wọ́n láyè rárá rárá. Bẹ́ẹ̀ ni Ọmọlọ́lá sọ̀rọ̀, ó ní ẹ wo, àfi kí bàbá Tinubu yá gbọ́ ọ̀rọ̀ sí àwọn ènìyàn lẹ́nu ni o. The best ni pé kí bàbá Tinubu ní orílẹ̀-èdè kó ní kálukú kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ jáka àtẹ̀jíṣẹ́ Ọládélé, ó ní bí kì bá ṣe pé ìjọba Nàìjíríà ó ti di pé wọ́n ti tọwọ́ bọ̀ irú Kwankwaso yẹn, kò jẹ́ kó wà ní ipò olóṣèlú kankan mọ́ rárá rárá, nítorí ọwọ́ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ irú gómìnà jẹ̀kẹ̀rẹ̀, ó jẹ́ kí wọ́n ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ ẹ̀, nítorí ńgbà kan wọ́n ti dictate pé Kwankwaso náà sponsor àwọn agbésùmọ̀mí. Ṣérú èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kí wọ́n tún wá padà wá fílẹ̀? Ṣérú ẹ̀ lẹ́yẹ kọ́ fi sílẹ̀? Ẹ wo, ara tá a fi pariwo rí pé these people, they are doing this for their selfish interest. Torí ẹ̀ mo kàn wọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo ẹ bàbá Tinubu ò dáa, ìgbà kan ò sunwọ̀n. Èwo ni party tó dáa? Èwo ni party tó sunwọ̀n? Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní bàbá Tinubu, tọ́rọ̀ yóò bá yé yí mọ́, ẹ pín orílẹ̀-èdè. Ẹ má gbàgbé 2023 náà, a ti fìgbà kan sọ fún bàbá Tinubu pé ẹ wò ó, ẹ má dábàá ẹ̀, nítorí pé ṣe ní àwọn Fúlàní, wọn ò fẹ́ kí ìran Yorùbá, wọn ò fẹ́ kó gbé ní Nàìjíríà rárá, nítorí Fúlàní wọ́n ti take over ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà yìí débi pé wọn ò fẹ́ kí wọ́n rí ọwọ́ gbé rárá rárá. Torí tá a bá fẹ́ sọ, ṣe ló fẹ́ dà pé àwọn Sokoto Caliphate yẹn, Fúlàní, àwọn gan-an ni wọ́n ń pàṣẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣẹ́ mọ̀ pé àwọn ológun ti ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n sọ pé àwọn ìjọba ń fi ẹ̀mí àwọn wéwu ni, nítorí pé gbogbo àwọn army general yẹn, wọ́n ní wọ́n ń bẹ̀rù láti attack àwọn ẹgbẹ́ bókobòko, wọ́n náà ń bẹ̀rù láti kọjú sáwọn ẹgbẹ́ bókobòko. Bẹ́ẹ̀ ni, ẹ wo ara ìta fi sọ pé jẹ́ ká bọ́ ilé Oòduà Nation ló lè ṣe òmìnira ilẹ̀ wa, òun ló jẹ wá lógún. Tó a ní rí báyìí lọ lórí ètò wa o, Anjonu Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ la fi sọ pé God bless Oòduà Nation. Ó dàbọ̀.